Ọ̀rẹ́ wa ti ń dá owó mọ́tò pamọ́ bí ẹni dájọ́, ṣó o rántí, ṣó o gbàgbé ayé T-Pain la wà. Ìwọ imagine kó o máa dá ₦5 million láti last year kó o fẹ́ fi ra mọ́sù, kówó ẹ̀ tó pé ₦5 million lọ́dún yìí, Big Daddy ń lọ máa ra o. Ọmọkùnrin kan ló gbé súnmọ́ mi ní ọ́fíìsì mi níbi tí mo ti ń ta mọ́tò lánàá. Ó wà gbádá lórí jeans, ibẹ̀ yẹn lára ti fún mi. Mọ́tò ẹ̀ ti ẹ̀rọ mi sí iná kọ́kọ́ fi hàn. Ó ní kíni mo jù bẹ́ẹ̀ yẹn lọ́nà. I don't want this. Wọ́n tún lọ fi spider hàn. Wọ́n ní ọkọ̀ rẹ o. Ó ní àà, ọkọ̀ yìí ṣe dáadáa lóòótọ́, àmọ́ ọkọ̀ bọ̀gìnì, ọkọ̀ àwọn àgbà, ọkọ̀ àwọn ẹni yìí, ọkọ̀ àwọn ẹni ẹ̀yẹ, SUV ńlò ń fẹ́ o. A bá fi Benzo ọlọ́yẹ white kan ńlá bá fi hàn. Ó wọnú ẹ̀ bíi kó má jáde mọ́ ni ní bounce nínú ọkọ̀, ọkọ̀ tí ètí ìsanwó rẹ̀, ọkọ̀ ọlọ́kọ̀. Ọmọọṣẹ́ mi mú wá bá mi pé ó ti rọ́kọ̀ tó fẹ́ rà o. Ká sọ̀rọ̀ price, mo bá pọ́n lé, mo yẹ́ ẹ sí. Mo ní ó jòkóó kí wọ́n bá ń fún ní drink, kó rí nǹkan lò sígẹ̀, kó rí nǹkan fi jógẹ̀. Ó mú Coke, ó tún mú bottle water sí mi lọ́rùn. A bá ń sọ̀rọ̀ price, ó lè lò ní mọ́tò tí mo fẹ́ tà fóun. Mo ní ₦35 million ni. Bàbá yìí wá wèrè mọ́ mi lọ́rùn straight ni o.
Owó tí mo máa sáré nílẹ̀ kó tí àwọn ẹ̀dẹ̀ sáré náà náà ni ẹ.
Ọkọ̀ yóò jọ 100,000 lọ́sẹ̀ gbà mí nu ìyá tí wàá rí mi lọ́mọ Ìbàdàn.
Tó ẹ Farabalẹ̀ kẹ́ jókòó náà. À ń ta táyà, à ń ta rim, à ń ta bumper, à ń ta full light, à ń ta.
Ìgbà fẹ́ ra rim àti táyà, ibi ní wà. Ṣé bí ní wà?
Mọ́tò lẹ fẹ́ rà?
Ọkọ̀ bàbá ọkọ̀.
Èló lẹ fẹ́ fi rà?
100,000, 100,000.
Bámilé máa yí bọ́tà, Bámilé máa jáde, Bámilé jáde, Bámilé jáde sórí ẹ fẹ́ ẹ fẹ́.
Èmi.
Ẹ jẹ́ á máa para wa, ẹ jẹ́ á para wa. Bọ́ ọ bá rí mi pọ́ pa mí, bẹ́ẹ̀ mi náà bá rí wọn náà, wọ́n pa ọ ni.